Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tàbí kò tíì yé yín dáadáa tẹ́ ń wọ mọ́tò ojú òfurufú, tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ airport, nǹkan mẹ́ta pàtàkì ló máa ń nílò kéèyàn ṣe kéèyàn tó wọ mọ́tò ojú òfurufú tí ó gbé èèyàn débi tí mo lọ. Tẹ́ bá wẹ̀yìn mi, ẹ rí oríṣiríṣi àwọn airport ní gbogbo àgbáyé, ẹ ti rí wọ́n ti kọ́ sáwọn ibì kan, oríṣiríṣi nọ́mbà yóò ti wà lórí ticket yín pé flight yín o, ibo ní ń lọ àti ibi tó nílò kẹ́ ẹ gbà wọlé. Tó bá jẹ́ pé ẹ mọ̀ ibi kejì la dé báyìí, àkọ́kọ́ mo sọ fún yín pé tó ẹ gbẹ́rù yín lẹ̀. Bẹ́ẹ̀ bá tí ní boarding pass yín, wọ́n bá yín print ẹ̀ níbi lọ́wọ́ àwọn tẹ́ bá ti ra ticket, wọ́n máa ń ní kíní. Bẹ́rù bá sì ń bá yín, ìkejì la dé, security wọ́n ń pè ibi tí wọ́n ti yẹ ẹrù wa kékeré tó wà lọ́wọ́ wa wò. Ara ìdí tí wọ́n fi máa ń sọ pé kéèyàn gbìyànjú àti dé ni pé ibì kan náà ni gbogbo wa lágbà wọ security. Ṣé ẹ rí bí èrò ṣe pọ̀ lẹ́yìn? Béèyàn bí lè pẹ́ dé báyìí, wọ́n ní ní à wá ọjà tètè ló gba security kọjá. Gbogbo àwa tán ní ká gba gate ní ṣé rí bá ṣe pọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé. Irú bíbà àwọn nǹkan tí wọ́n máa ń fẹ́ kéèyàn ní, wọ́n ò fẹ́ kéèyàn di ẹrù sọnù, wọ́n nígbà kẹ́ ẹ gbé omi, perfume, cream ńlá. Wọ́n ti rò pé tó tẹ́ bá di irú àwọn ẹrù bá inú box yín tẹ́ ẹ ti gbé lẹ̀, ibẹ̀ ló yẹ kó wà, kò yẹ kó wà nínú báàgì àpamọ́wọ́ yín kékeré. Ṣé ẹ ti rí pé bíńbín ni mo dẹrù rẹ̀, mo sì pọ̀n kan lẹ́yìn. Ṣé mọ̀ pé bí mo ṣe sọ, ibi ni wọ́n ti yẹ èèyàn wò tí wọ́n ti wò pé tó, ṣé ẹ gbé nǹkan ara o? Ó ti padà kàn mí. Ṣé ẹ ti rí nǹkan tó máa fi yẹ ẹrù yín wò tí wọ́n máa wọ̀? Tó bá ti yẹ ẹrù yín wò tán, nǹkan kẹta ló kù báyìí. Bí kéèyàn lọ wọ mọ́tò náà ní tẹ́ bá ń wọ mọ́tò ojú òfurufú, ó níbi tó lè park sí. So gate tí plane wà tí yóò park sí, òun là ń lọ báyìí. Ṣé ti ṣe tán? Gbogbo ìgbà tẹ́ bá ń wo kíní, ṣé ti rí pé àwọn board wà níbí? Nísìnyí ó ti fi gate tuntun lọ wọ mọ́tò ibi tí mò ń lọ hàn mí. Òun lá tẹ̀lé. Bẹ́ẹ̀ bá sì get ẹ̀ náà, ó láwọn tí ń ṣiṣẹ́ níbí. Ẹ béèrè kẹ́ má sọnù. Téèyàn bá ṣe ń súnmọ́ gbogbo ibi gate téèyàn ti wọ kíní, ní gbogbo àwọn ìlú gidi, ẹ máa rí toilet, ẹ fẹ́ tọ̀. Ìgbà míì wọ́n máa ní wash hand basin kékeré kan. Gbogbo omi yín tẹ́ bá ti dànù, tẹ́ bá fẹ́ rọ́ sínú ìgò padà, tẹ́ fẹ́ romi tó wọ́n, ẹ jẹ́ máa yín ṣe fídíò tẹ́ni bá kúrò. Àwọn ibi tó omi mímu wà bó ṣe máa ń rí lóríṣiríṣi airport ni. Ìgbà míì tẹ́ bá rí ibi tó wà, ẹ lè wọ online. Ẹ kàn máa tẹ̀ pé, "Ah, where are the drinking fountains?" Customer dáadáa lèmi torí mi ò fẹ́ romi tó wọ́n. Ìkẹta ni mo ti súnmọ́ gate ibi tí plane wà. Mi mọ̀ bóyá ẹ rí ìta. Angle yìí ò ṣe o, but tẹ́ bá wò tẹ́ ti rí tí plane kan ti park. Èèyàn kan lè jókòó ní charge phone. Ẹ ṣáà gbìyànjú àti máa wo gate yín báyìí pé tó ká má já yín lẹ̀ o. Dàbọ̀. Tó bá ti sún àsìkò tẹ́ ń lọ, wọ́n ń pè zone yẹn. Ẹ wá yí lọ báyìí. Ṣé rí pé ó ga sókè? So kíní yìí láàyè lọ bẹ́ẹ̀. Tẹ́ bá ti wọlé, tẹ́ ti rí pé òǹkálukú ń lọ ààyè wọn, wọ́n ti kọ nọ́mbà sórí ticket yín. Àwọn títọ̀ iye gbọ̀n, toilet wà lórí plane. Etí window mo jókòó sí.